Sísọ fẹ́nu.
Ṣadé. What exactly is your problem? Kí ni wàhálà ẹ̀ gangan náà? Jọ, ṣé wọ́n bí ṣó ni mẹ́ja ni? Wait, what exactly is your problem? Why are you telling me? Kí ló tó ń wá mi kiri? Kí ló tó ń ṣọ́ mi kiri?
Baby, I told you that your wife is mad. She's sick in the head.
Fi wèrè lẹ̀ kó ṣòkú ẹ̀ bó ṣe wù. Tó bá wù kó súnjẹ, tó bá wù kó bọ́jẹ, is it any of your business? Now, whether my wife is mad or not, she's my wife and I love her. Kí ló kù ẹ́?
Ṣé o mọ̀ pé best friend mi ni? Mo dẹ̀ mọ̀ pé ó ti ya wèrè, orí ẹ̀ ó pé òun ni mo ń try láti save ẹ ní.
Now let me say this to you. Kí Ọlọ́run ọba kó pe ìyàwó mi sọ́dọ̀ lé mi. Kò ní kí n stoop solo láti wá fẹ́ ẹ. Now stop telling me mi ò lè ní nǹkan ṣe pẹ̀lú ẹ. I'm not one of those stupid men that go about sleeping with their wife's friends. I will never frolic with you. The next time you try this, Shade, this is serving as the last warning. The next time tó bá tún gbìyànjú àtúnṣe nǹkan tó ṣe, I will make sure you end up behind the bar. Alright?
Ṣé o mọ̀ pé bó ṣe ń bínú yóò dẹ̀ tún wá sexy? I swear. You're such a fine man.
Alágbàkó ni ẹ, mo mọ̀rú yín.